Lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan, Paul ṣá John ládàá pa lòkè-igbó. Ọkùnrin ẹni ọdún 27 kan, Paul Agbor, ni wọ́n ti wọ́ lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì kẹta tó wà nínú ọgbà Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn pé ó ṣekú pa ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Udoh John. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n lọ wáyé lábúlé kan tí wọ́n ń pè ní Kọ̀kọ̀wú, èyí tó wà nítòsí Òkè-Igbó níjọba ìbílẹ̀ Ilé-Olújì Òkè-Igbó ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù keje ọdún yìí. Agbèfọ́ba Mary Adébáyọ̀ ní ṣe ni olùjẹ́jọ́ ọ̀hún fi àdá ṣá ọkùnrin ẹni ọdún 25 náà lórí, apá òsì àti ẹsẹ̀ òsì, èyí tó ṣokùnfà ikú àìròtẹ́lẹ̀ fún ọkùnrin náà. Adébáyọ̀ ní ọkùnrin tó ń káwọ́ pọ̀nyìn rojọ́ náà ti ṣẹ̀ sí abala 316 316 ìwé ẹ̀sùn ọ̀daràn tìpínlẹ̀ Ondo, tó sì ní ìjìyà nínú lábẹ́ abala 321 319 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Agbèfọ́ba ọ̀hún wàá rọ ilé-ẹjọ́ náà láti pàṣẹ fífi Agbor pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n náà títí di ìgbà tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Kò sí agbẹjọ́rò kankan tó wàá gbẹnusọ fún ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà lọ́jọ́ tó kọ́kọ́ wàá fara hàn nílé-ẹjọ́. Nígbà tí wọ́n béèrè ohun tí ó rí tó fi ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀, ó ní ṣe lòun fàdá tí òun fi ṣá Udoh dáàbò bo ara òun nígbà tí olóògbé ọ̀hún àtàwọn géńdé mi-ín ṣùrù bò òun láti bá òun jà. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Fọláṣadé Adúrójà ní kí Agbor ṣì lọ́ọ́ máa najú nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí tílé-ẹjọ́ yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí ládájọ́ nígbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.